Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Because ibi tí mo ti kọ́kọ́ dúpẹ́ fún Ọlọ́run ní pé mo rántí ìkọ̀kọ̀ ní ilé ìwé ẹ̀sìn. But alhamdulilayi pé àwa náà la tún wà nínú ọdún èyí tí èrò pọ̀ báyìí.
Alhamdulillah.
Mo èyí sọ̀rọ̀ púpọ̀, but ẹ jẹ́ ká rántí ẹyọ kan ẹyọ kan. Àbá pọ̀ tó báyìí, àtúpọ̀ jù báyìí lọ. Dábàá ní voter card, à ń tọ́ra wa ni o.
Get your PVC ló ń sọ yẹn.
À ń tọ́ra wa ni. Ẹ jẹ́ kí gbogbo wa a padà sílé. Ó tún ní expiry date o. Oníkálukú lọ sí local government yẹ kó lọ renew ẹ̀ padà. Nǹkan tá a lè fi gbé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọlé nìyẹn.
Òun nìyẹn o.
Àti fún president àti Babájídé Olúṣọlá Sanwó-Olú. Mo fi Ọlọ́run bá bẹ gbogbo wa. That is message tó ti fẹ́ pass sí gbogbo wa nìyẹn.
Sọ̀rọ̀ ẹnu ẹ, ayé ò ní mú ẹ sí. Ayé Ayédáadé, sọ̀rọ̀ ẹnu ẹ, ayé ò ní mú ẹ sí. Múnimúni kì í mọ́rìṣà. Sọ̀rọ̀ ẹnu ẹ, ayé ò ní mú ẹ sí. Irú ẹ̀dá.
Ẹ wo nǹkan tí à ń ṣe ní èyí, ó gbà mí fún 3 months tí mo fi ṣe. VP wa àti chairman wa, Alhaji Wasiu Ayinde wa, bàbá oko wa, wọ́n fún mi ní àṣẹ yẹn pé kí n lọ sí gbogbo South West, kí n lọ bá wọn tó jẹ́ boys, ọ̀dọ́ olùdọ́dẹ̀, pé kí n lọ bá wọn sọ̀rọ̀. Ó lè ṣe fún 3 months gbáko. Gbogbo wa la péjú sí iye. Ọ̀yọ́ wà bí, Ògùn wà bí, Èkìtì wà bí, Oǹdó wà bí, Kwara wà bí, Èkó wà bí, Èkìtì wà bí. Ẹjọ́ ẹjọ́ òkúta ní ọmọ ẹgbẹ́ Èkó wà bí. Ojú kan ló ń lọ́jà àwọn ìlú àwọn ìlú àwọn ìlú àwọn ìlú. Thank you very much. Ọba mi tí kò lè ṣiṣẹ́. Àwọn ọmọ mi tí kò lè ṣiṣẹ́. Láti jẹ́ kí kìíní ìṣe ṣe ní èyí, Alhaji Musa Sego, Alhaji Kutẹlẹ́bì, Tọ́ba Fẹ́mi, gbogbo ìbò kìsì ìró, Ọlọ́run Elédùmarè, Èkó ẹgbẹ́ kò rí lè wúrú, Ọlọ́run Elédùmarè máa fún ìṣe, Èkó ìdáhùn lágbọ̀rọ̀ náà. Ó fẹsẹ̀ kan méjì, ìwọ tó bá nígbàgbọ́ nínú APC yìí, nínú Bọ́lá Ahmed Tinubu, mo fẹ́ kẹ́ mú fìlà yín kẹ́ róòlù ẹ̀gbọ́n.
Àmùsá nílùú Èkó, òkú nílẹ̀. Àmùsá nílùú Èkó, òkú nílẹ̀. Àwọn ará Èkó, àwọn ará Èkó.
Àwọn máa ń lọ sí ọ̀nà Lẹ́kí, a máa ń lọ sí ọ̀nà Ìbẹ̀jú Lẹ́kí ní year 99. Gbogbo wa la mọ bíbẹ̀ ṣe rí. Bọ̀dà tí Bọ́lá Ahmed Tinubu tó débẹ̀ ní year 2000, bàbá ṣe gudugudu méje yàyà mẹ́fà. Àwọn Èkó Àwọn state tó kù ní Nàìjíríà, wọ́n fi Èkó, wọ́n fi ń ṣàpèjúwe wọn. Ìgbà tí bàbá tún kúrò bẹ́ẹ̀, tó gbé Olúṣọlá Sanwó ẹ̀ olú ẹ̀ Fáṣọlá, ẹtún ní nǹkan tí Fáṣọlá ṣe, wọ́n tún gbé Fáńbọ̀dé, ẹni nǹkan tí Fáńbọ̀dé tún ṣe kí ni tó ṣe. Ẹ wá lọ wo Èkó tí wá sí, ẹ wá wo nǹkan tí Babáṣọlá Olúsanwó-Olú, intelligent man of people, ẹ wo nǹkan tó ṣe. Ìwọ́n tó bá lọ Sanwó-Olú, raise your finger.
Gbogbo ló lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ ọmọ Sanwó-Olú. Gbogbo ló lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ ọmọ Sanwó-Olú. Jídé, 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 Jídé. Ọ̀yàwó kẹrù wọ́n sọ orí gbogbo lórí sàbọ̀rí ìgbà wọn.
Ẹ̀yin olùgbọ́ Nàìjíríà, ẹ̀yin olùgbọ́ Lagos State, ẹ̀yin bọ́ọ̀sì ti Lagos State, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀jọ̀, Èkó is very giant state. Mo fi Ọlọ́run bá bẹ̀ yìí, àtẹ̀yìn àtọ̀ wa, àtẹ̀yìn àtẹ̀sí wa, àtẹ̀yìn olùgbé wa, ẹ̀jọ̀ torí Ọlọ́run, ẹ wá bọ́ sí káàkiri, ẹ wá sọ fún wọn wípé Bọ́lá Ahmed Tinubu ló lè ṣe kí ní Nàìjíríà. Òun la fẹ́ fún president Nàìjíríà.
Yes, sir.
Òun ló mọ̀ ìyà tó ń jẹ wá.
Yes, sir. Yes, sir.
Bí Nàìjíríà ṣe lè fi Máa wá kàn án sọ fún Bọ́lá Ahmed Tinubu.
Yes, sir.
Gbogbo wa la wà bí ọ̀pọ̀ wà láì in whole Nigeria. Orin táwọn wá ń lọ sẹ́nu òhó Nàìjíríà wípé Bọ́lá Ahmed wẹ̀yìn ẹ wò. Wẹ̀yìn ẹ wò. Pé má bòògùn, pé má bòògùn, wẹ̀yìn wò. Thank you very much.
God bless you. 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 God bless you.
God bless you. Mayegun.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.